Kí shut up jẹ̀rẹ̀. Ó tẹ̀ ń pariwo mọ́ mi bí ìgbà pé fault mi ni. Ẹ ṣé mi ò sọ fún ẹ? I told you na. Ntójú ẹ̀ wá, òun lójú ẹ̀ rí yẹn. Ó mọ̀ pé àfọ̀gọ́ kẹ́yìn àparò lójú wa lójú rí làwọn Yorùbá sọ nígbà tí wọ́n lọ tí wọ́n pa òwe. Yes na, òwe Yorùbá nìyẹn. Àfọ̀gọ́ kẹ́yìn àparò lójú wa lójú rí. Mo sọ fún ẹ, don't má argue pẹ̀lú mi. Don't argue with me. Eh? Kò ní pé ẹ ṣé mi ò sọ fún ẹ pé kó má try ẹ this year. Bó ṣe ṣe tó good ní last year yẹn, ó gbọ́dọ̀ try ẹ mọ́ náà. Ó mọ̀ pé ọgbọ́n ọdún yìí, ògo nílẹ̀ mi. Mi ò mọ òwe, mi ń pa òwe rádaràda. Ok, jẹ́ kí n gbé ẹ débẹ̀. The first òwe tí mo pa tí mo sọ pé.